Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Hello, my people. Bonjour, my people. Bonjour, my people. Bonjour, mama. Bonjour, ẹ̀yin alága wa. Good afternoon, my people. Ṣé dáadáa lẹ wà? Ṣàlàáfíà lẹ wà? Ẹ má bínú guys, a gbé ọjà customer jáde lọ. Ẹ wà pa. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Ẹ̀yin tana máyọ̀wá, báwo ni o? A gbé ọjà customer bọ́ síta lọ. Ẹ guys, a ní láti tì wá padà. Ṣé dáadáa ni everybody ní wà? Ṣàlàáfíà ni, ṣàlàáfíà ni. Ẹja wa ti tán, gbogbo ẹja wa ló tán pátápátá, kò sí nǹkan kan. Ṣé kò yẹ yín sìn? 2 2 weeks customer ti ń pè mí. Orí fóònù customer mo fi ń ṣe iṣẹ́ àárín yín later.